Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Olúwa ló pè mí ló yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo.
Thank you so much for coming up. Adunia Day, Godson Cha, Godson Cha, Godson Cha. My moderator, that's one of my moderator, Godson Cha. Thank you so much for coming up.
Olúwa ló pè mí ló yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Olúwa ló pè mí ló.
All right, guys, thank you so much for coming up. I have something big that we want to talk about today. Probably Oshogbo, mo dúpẹ́ lọ́wọ́ everybody. But as soon as I start talking this story, I'm not going to shut my words. Love, ah, Betty Ferron, níbo ló wà látàná? Mr. Jimo, thank you so much for coming up. All right, that's the topic for today. Check that topic out. Is it okay to employ your ex into your company? Call, message us on WhatsApp to share your opinion. If you have a story to share and advertise your business, email us at thetalkshowolonwa@mail.com. Thank you so much. Stay tuned.
Yàn mí wá.
FM Don, thank you so much for coming up. I do appreciate you too.
Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo.
Kìtàkìtà rán o. Kìtàkìtà rán o.
Orí ló pọ́n lákọni, orí ló pọ́n lákọni, ẹ̀dá mi pín tèmi kò ní, má jẹ́ sì wọ́n wáyé.
Orí mi má jẹ́ ń sìn wọ́n wálé ráyé lásán lásán. Ẹ̀dá mi má jẹ́ ṣàkóbàtà fún ẹgbẹ́ mi.
All right, guys, thank you so much for coming. I really appreciate everybody. So I will start my opening prayer with Bismillah ar-Rahman ar-Rahim, Alhamdulillah Rabbil Alamin, Ar-Rahman ar-Rahim, Maliki Yawmiddin, Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, kí ó sọ̀kalẹ̀ wá láti sìn kó máa bá a gbé títí láéláé. Àmín. Ayé àìnípẹ̀kun. Àmín. Mo ṣe bí mo ṣe lè ṣe é, ẹ má bínú sí mi, ẹ bá mi gbà á tí ẹ bá ṣe rí mi. Nǹkan kì í sí ẹsẹ̀ ràgó o. Mi tí ẹ mọ story tí mo fẹ́ treat lẹ́nìí. Adùnní Adé. Mo ṣáà pick kan nínú àwọn ìkan tó máa ń send sínú email fún mi. Mo pick nǹkan lára wọn story náà. Mo máa try láti summarize story yẹn because ó gùn díẹ̀. Wọ́n ní is it okay to employ your ex into your company? Is it okay to employ your ex to your company? Ó ní bá nínú, ó dẹ̀ ní sà nínú, ó ní àyín nínú, ó ní tá nínú. But before that, I think we should wait for maybe 5 minutes more. FM bàbá, ẹ gbọ́dọ̀ pè wọlé, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tí wá, ẹ bá wa share program yìí. Please share this program for us. Our program is almost done on the radio. By next week, inshallah, people can hear us on radio online. For those that won't be able to have, maybe for those that doesn't have access to Instagram, we'll have a link for everyone.
That you can click on the link and listen to us clearly. You will hear us clearly. Yeah, we paid for that. It's from the stable of B Black Records and my moderators. I have two moderators that work with me, and they've been wonderful. They've been great. So I will start. I think we should give them 5 minutes more. Then we'll go from there. So guys, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa. Stay with us. Don't go anywhere.
Olúwa ló pè mí, ló yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Olúwa ló pè mí, ló yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo.
Mommy Betty, thank you so much for coming up. Mommy Vicky, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Thank you for putting me in mind and coming to my life to show love. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Olúwa ló pè mí, ló yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Olúwa ló pè mí, ló yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo.
Kìtàkìtà rán o. Kìtàkìtà rán o.
You can put it by yourself. Put it very well. Okay?
Orí ló pọ́n lákọ́ni.
Put only one.
Orí ló pọ́n lákọ́ni. Ẹ̀dá mi bí tèmi kò ní. Má jẹ́ sì wọ́n wáyé.
Orí mi má jẹ́ ń sìn wọ́n wálé ráyé lásán lásán. Ẹ̀dá.
FM done. Ẹ má kojú tì yín now. Ẹ má kojú tì yín. Okay. Let's go straight to the program now because we're waiting for more people. It's just that when we start talking about this program, people start coming in and I'll have to repeat myself. Arákùnrin kan àti arábìnrin kan wà. There's this lady and this guy. Arákùnrin yìí ni first girlfriend di obìnrin yìí tó kọ́kọ́ máa pàdé. School lọ́jọ́ wà bí a ṣe rí story yẹn sí, ọjọ́ wà ní school kan náà ni. Ó ní ìfẹ́ àkọ́kọ́ tí obìnrin yìí máa ń ní, òun lọkùnrin yìí. Ẹ̀mú tí mo mean by ìfẹ́ àkọ́kọ́ ni pé ẹni tó máa kọ́kọ́ date. Kò tó wá ń ṣe ẹni tó máa kọ́kọ́ date nìkan, òun ló kọ́kọ́ disflower girl yìí. Ṣẹ̀dẹ̀ mọ́ mentality kan tá a máa ń ní Nàìjíríà ni pé, ah, ẹni tó bá di disvirgin mi, òun lọ́kọ mi. Ah, Damilola, mi mọ̀ why. Set your notification. I'm sorry. I didn't know why. Mentality. Moderation mi. God's son child. She's one of my moderation. She will say hi to people. So, ẹ̀yin tẹ́ ẹ bá tí ń bá kí, ẹ jọ̀ọ́, ẹ má fi ṣèbínú. Kí n lè concentrate náà ni. Ìfẹ́ àkọ́kọ́ arábìnrin yìí, òun lọkùnrin yìí. Ìfẹ́ àkọ́kọ́ arákùnrin yìí náà lobìnrin yìí. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n like ara wọn. Wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Òun ló disvirgin arábìnrin yìí. After tó disvirgin ẹ̀ tán, arákùnrin yìí jẹ́ kó yé wa pé ibi tárábìnrin yìí nífẹ̀ẹ́ òun dé, òun fúnra òun, òun ò nífẹ̀ẹ́ yẹn tó. Arábìnrin yìí nífẹ̀ẹ́ gan. Ó love ẹ̀ gan. Ó love arákùnrin yẹn gan.
Nígbà tó yá, arákùnrin jẹ́ kó yé wa pé they dated for 3 years. It was fun and sweet. And arákùnrin tún jẹ́ kó yé wa pé òun ò ní parọ́, ó dùn gan. She loved me with all her soul. Torí pé kí ni mentality wa ni pé ẹni tó bá di disvirgin wa, ah, mo gbọ́dọ̀ love ẹni sẹ́, ah, in fact, mo gbọ́dọ̀ fẹ́ ẹni sẹ́. But arákùnrin jẹ́ kó yé wa ní tòótọ́, ó ní òun ò nífẹ̀ẹ́ sí obìnrin yìí, òun ò nífẹ̀ẹ́ bí obìnrin yìí ṣe nífẹ̀ẹ́ òun, torí pé kí ni, gbogbo bóun ṣe wà ní school gbà yẹn, ohun tó wà lórí òun. Because all I know was I was really focusing more on making money because I had a really huge business idea then, plus I was in my final year. Bọ̀bọ̀ jẹ́ kó yé wa pé final year òun lòun wà, òun dẹ̀ ní business idea tó wà lórí òun, tóun dẹ̀ mọ̀ pé business idea yẹn, tóun bá máa fi gbé kalẹ̀, dáadáa máa ṣẹlẹ̀. Ibi tí story ti bẹ̀rẹ̀ sí ní dùn rèé. But in all honestly, I did love her so much too. Ó ní òun love her o. So everything shattered when her friends start whispering. Báwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Kí ló dé tó ń fẹ́ ru bọ̀bọ̀ báyìí? Ó kéré sí ẹ̀ náà. Torí pé kí ni, arábìnrin yẹn rẹwà gan, ó fine, she's so beautiful. Pé bó ṣe fine tó yìí, ó wá lọ ní boyfriend kan. Ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ yẹn ọ̀rẹ́ ṣe máa ń ṣe sọ̀rẹ́ pé bí báwo ló ṣe máa máa fẹ́ rú èèyàn báyìí, bó ṣe fine tó yìí, èèyàn kan ló lọ́ ń fẹ́. Ìwọ tó yẹ kó ní bẹ́ẹ̀ bíi mẹ́ta àbí mẹ́rin, kó máa ṣáwó fún ẹ, kó máa ṣe gbogbo ẹ̀. Wọ́n tún jẹ́ kó yé pé this guy is not your class. Stop limiting yourself. Ẹ dẹ̀ mọ̀, ó ní Yorùbá kan táwọn obìnrin máa ń sọ fúnra wọn gbà yẹn pé, ah, ká ní mi ni mo fine báyìí, ha, ọmọ, ká ní mi ni mo lọ fine bó ṣe fine ni, gbogbo ọyàn mi yìí, gbogbo ìdí mi yìí, má ti fi pawó, má ti fi ṣe gbá. To cut the long story short, bárábìnrin náà ṣe bẹ̀rẹ̀ sí ní fún bọ̀bọ́ yìí latitude nìyẹn pé fún mi lówó. Ṣé mo pé mi ò lówó lọ́wọ́, final year mo wà yìí, mo máa ṣe exam, mo máa sanwó handout. Ẹ̀ tó bá ti rí bẹ́ẹ̀ ńgbà yẹn, kó ní kálukú máa lọ́n lọ ẹ̀. Ó ní ó dúró, òun sáré sọ́tún, òun sáré sọ́tún, òun bẹ̀bẹ̀, òun pé àwọn èèyàn pé ẹ bá mi bẹ̀ ẹ́, ẹni tí mo nífẹ̀ẹ́ sí lélẹ̀, mo love ẹ. Arábìnrin yẹn fárígá. To fast forward everything, I never saw her again. So I had to leave after several plead to resolve things between us. Never saw her or even heard from her again. Well, the last time I heard from her is from her sister, that I was told that she's one of the hottest chicks in Lekki. Madaoko, Madaoko ibẹ̀ yẹn. She's one of the hottest chick in Lekki. Òun ló ń hot jù. Then ó tún máa ń travel lọ Dubai, ó máa ń wọlé, ó máa ń jáde. But the problem is, there's this thing that was 2015. Bó ṣe sọ nínú mail wọn, mail yẹn ni mò ń kà yìí. That was 2015. I was not surprised because she was beautiful. Bàbá yẹn sọ pé òun surprised because she's very beautiful. So òun believe pé ẹwà ẹ̀yẹn ó máa gbé dáwọn ibì kankan. But I was surprised because she came from a well-groomed family. So I did not expect her to be influenced by her friends to that extent. Well, long story short, fast forward to January 2021. Ibi tí story ti bẹ̀rẹ̀ rèé o. The guy is currently own a multi-million naira company in Lekki.
With a staff strength of 100 plus. Àwọn tí bọ̀bọ̀ yẹn kó tó ń bá ṣiṣẹ́, they are over 100 plus. They are 100 plus. Let me put it that way. Tí each one of them tó dẹ̀ ń gba 20, 85,000, 85,000 per annum. 85,000 per annum. Ẹ̀yin tèmi, guess who came for an interview this past week tó lọ yìí? Ẹ o, ẹni tẹ́ ń rò yẹn gangan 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 gangan. She's the one that came for interview this past week. She was shocked to see me, but I pretend not knowing her just for the interview to go smoothly. Mi mọ̀ bóyá ń bá mi lọ, ẹ̀yin tèmi, tẹ́ bá ń bá mi lọ, ẹ jẹ́ kí n mọ̀ o. She waited for me outside the gate, and when I was driving out, she kneeled to apologize to me. I felt embarrassed, so we had to go to an eatery. That is when I learned that one of our friends was used for a ritual by a Yahoo boy. When we sat down at the eatery that we're talking, that's when I found out that one of our friends was used by a Yahoo boy. And one why other is currently wombless due to multiple pills. Yep, due to multiple pills. It was a long story. She did not tell me as, but it was written all over her as she was not looking good at all. She looked sad. The beauty is fade already. The beauty that I died for is already fade. So I look at her. This is not the girl that I fell in love with. The thing now is my HR. So for some people, HR is the human resources manager. HR. Now my HR said she's the only candidate that is qualified for that position after she was interviewed. I don't intend to have anything with her as I'm already engaged to a queen far above her. We met even before I built this company, to be married in April of this year. I'm a guy that does not really want to walk around familiar person to avoid favoritism. So I want to know if I should hire her or just assist her with some money to get herself or her life back on track. Because honestly, she looks like life has passed through her and deal with her back to her sense. No jokes. Because if she's hired, she will get 200,000 per annum. She will get 200,000 per annum if she's hired. So guys, what do you think? But the cocoa be say, my girl want me to connect her with some of the connections I have. But the cocoa be say, my connections that I have will just use her and take advantage of her. So what do you guys want me to do? Connect her? Give her some money? Or hire her? That's where the question starts. Before I start bringing people in, let's have some fun.
Ayé ń retí ẹlẹ́yàmí o.
Wọ́n ń retí ẹlẹ́yà mi òwò lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ o láti pẹ̀gàn mi. Wọ́n ní mi ò mọ̀júlé àdúrà lójoojúmọ́. Wọ́n rí mi lọ́nà ilé àdúrà wọn máa pẹ̀gàn mi. Wọ́n á ló tún ti ń lọ.
Mi ò jàre.
Wọ́n retí ẹlẹ́yà mi ò lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ ò láti pẹ̀lú mi. Wọ́n ní mi ò mọ̀júlé àdúrà lójoojúmọ́. Wọ́n rí mi lọ́nà ilé àdúrà, wọ́n máa pẹ̀gàn mi. Wọ́n á ló tún ti ń lọ.
All right, let's bring the first caller in. Adunia Day. First, let's go. Let's talk about this. I still have the story in front of me.
Hello.
Hello.
Good afternoon. I know, sorry. Good evening.
Good evening. How are you?
Mo dé, èmi náà kọ́kọ́ pè. Ah, Àdùnní. Jẹ́ ṣe dáadáa láì fún mi wà. Jẹ́ ká mọ̀ pé ó pọ̀. Ọkùnrin ó pọ̀ ni. Ẹ jẹ́ bí FM wà online because FM ó gbọ́dọ̀ sí ilé ẹ̀fẹ̀ lálẹ́. Wàhálà FM ti sá lọ. Okay, good evening, guys. Good evening, everybody. I say hello to everybody, to my beautiful people online. Thank you for joining. This one is auto. Ó kọjá ọgbọ́n orí mi o. But nǹkan tí mo kàn lè sọ sí story yìí ni pé, Rolly, hello, how are you? Nǹkan tí mo kàn lè sọ sí story yìí ni pé, well, gbogbo kinní yìí náà kò jẹ́ tuntun. You see, it's not new. Tó bá ti àti ìbá wà ní kékeré, tó bá ń dàgbà, ìgbà tẹ̀ ń sọ pé ó ń sọ pé ẹni tó bá disvirgin mi ni mo gbọ́dọ̀ fẹ́ yẹn, that is me. Èmi tiẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ ń gbà yẹn. Ṣùgbọ́n Ọlọ́run ló mọkọ ìyàwó ojú ọ̀nà. Ìwọ tó bá fẹ́ níbàlẹ̀ wọn dúpẹ́. Ìwọ tó jẹ́ pé àwọn bọ̀dá ti jágolo, wọ́n ti dá lẹ́gbẹ̀ẹ́, wọ́n ti dá lóṣì, wọ́n dúpẹ́ fọlọ́run. Then nǹkan tí mo lè sọ sí story yẹn kankan ni pé, ṣe rí tí ìfẹ́ bá wà, ìfẹ́ tó ní agbára tí Ọlọ́run dẹ̀ jọba, tọ́lọ́run wà nínú ìfẹ́ yẹn, kò sí bọ́ọ̀rẹ́ náà ṣe lè dé tó. Ẹ mọ̀ pé ṣe rí ibi tí ìfẹ́ bá wà tó bá ń dùn, ìdánwò máa ń wà láàrin ibẹ̀ tó jẹ́ pé ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jábúrò, ó lè jẹ́gbọ́n. Bó ṣe ń rí ẹ pẹ̀lú ọmọkùnrin yẹn, bí kò tiẹ̀ ṣe pọ̀ yẹn, tẹ́ ẹ̀ tiẹ̀ ṣe wà òkè táfàjì, bí kò ṣe bẹ́ẹ̀ ṣe wà òkè, tẹ́ ẹ̀ jẹun dáadáa, tẹ́ ẹ̀ lù gùdù yẹn, bọ̀ ibẹ̀ ṣe wà pẹ̀lú ìfẹ́ yẹn, ó ń bí àwọn èèyàn kan nú, which you need to be very, very, very careful. Ọmọbìnrin yẹn wà very careful. Then ẹni tó ń date ẹ̀ tó jọ́kùnrin náà, if you're here, sir, is not very careful. Then tó fi jẹ́ pé àwọn ọ̀rẹ́ yẹn wọlé sí lára, because bẹ́ẹ̀ ṣe ń sọ, according to what you said, ẹ sọ pé lady yẹn love ẹ̀ gan.
Gan.
But òun sọ pé òun ò love ẹ̀ bí lady yẹn ṣe love òun.
Bẹ́ẹ̀ni.
Definitely ìdánwò gan ti ń wà already ní àárín yẹn.
No, bọ̀bọ́ yẹn sọ pé òun náà love.
Which ó yé mi nǹkan tẹ̀sí mo understand. Ó love ẹ̀, kò love ẹ̀ tó lady yẹn. Lady yẹn love ẹ̀ gan, which is good. Obìnrin náà ló máa ń love ọkùnrin jù. Yeah, obìnrin ló máa ń love ọkùnrin jù with everything they have. May God bless all ladies, all women out there. It's not easy. I understand. Ẹlòmíì ilé tó ti jáde kò wá òkè, but ìwọ̀nba tó tún nìyẹn, ó wẹ̀ tẹ́tí pé ẹni tó ń fẹ́ kó máa support òun. Tògbà tẹ́ni tó bá ti ń fẹ́ ò bá ti wà òkè and you're beautiful. Àwọn ọ̀rẹ́ tó dẹ̀ ń bá rìn, wọ́n wọ Gucci, wọ́n wọ Prada, ta ló fẹ́ jìyà? Àbí Black, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ń sọ̀rọ̀ kìíní, ta ló fẹ́ jẹ ìyà?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
She may be living fine, kó má ní problem pẹ̀lú relationship ẹ̀, ó wà okay, but when there is no money, tí kò ẹ mọ̀ àwọn class tó yẹ kó wà, ẹ wò gbà míì kò ṣe pọ́kùnrin rìn dì kọ́ ni pé o class o. When there is kó ṣe pé ó yóò dúdú àbí ìwọ funfun ni pé kíní o, àbó ojú là àbójú ẹ̀ lọ́kọ́ ni kíní o, but what you're putting on, ah, ayé máa sọ bí Black. Bó o wọ̀ wọ́n á wí, bó o wọ̀ wọ́n á wí. Tó o bá ń jẹun, wọ́n á wí. Àìmọye relationship tó yẹ pé wọ́n máa mu gàrí nílé wọn lọ tàbí ìtàpá àwọn jẹ náà mọ̀. Irọ́ dẹ̀ ní packaging ni. That is why if where you are is okay for you, don't tell people, because ó máa sọ. Ó lè jẹ́ pé lady yẹn ló lọ gbọ́rọ̀ yẹn bá àwọn ọ̀rẹ́. Àwọn ọ̀rẹ́ ò kọ̀ déédéé wá. Obìnrin obìnrin ni mí. They can be seeing you pé, "Ah, Ṣadé, kí ló ń ṣe pẹ̀lú gbogbo yẹn?" "Ah, ẹni tí mo nífẹ̀ẹ́ ni o, mo love ẹ̀ pọ̀, à ń jẹun, ah, ó ń tọ́jú mi dáadáa." Tó ti fìyẹn shock wọn lẹ́nu bọ́dọ̀ ti béèrè tí wọn náà ti bẹ̀rẹ̀ sí máa ka gbòrògbòrò wọn á yẹn. Ṣé mo sọ fún ẹ? Ṣé ní tó yẹ kó máa date nìyẹn? Ó ní bó ṣe rí ni, ó dàbí ẹni tí ò jẹ́ wọ́n á bá débi pé wọ́n gan máa hate lẹ́sẹ̀kẹsẹ̀. That is obìnrin for you. Ìtóbìnrin bá ń bá ẹ rìn bí Black, Tí kò bá like ẹni tó ń date, àbí kó jẹ́ pé wọ́n ń jealous ẹ̀, wọ́n á bàjẹ́ débi pé immediately ìwọ gan wàá rò pé, ah, ó tọ́ tiẹ̀ ni, kàn rí bí rádaràda, ó rí bákan bákan, ìwọ náà ti bẹ̀rẹ̀ sí ní máa jánu bla bla bla. From there, feelings yẹn máa lọ ní straight. Kò sí bóyá fẹ́ ṣe é. Feelings, ó dàbí kéèyàn kú ni. Ara ló máa ń gbé jáde, ojú ló máa ń gbé hàn, ara ló máa ń wà, ọkàn ló máa ń sọ. Feelings yẹn báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ó máa dá ìdùnnú. And you're beautiful. Ó pupa dáadáa, Ọlọ́run fún ẹ láìbò tó sẹ̀, irun ojú ẹ gùn. Àwọn babaláyé pọ̀ níta tó máa tọ́jú ẹ. In 3 weeks, ìwọ náà ti bẹ̀rẹ̀ sí máa ra ojú ńlá iPhone 12. Definitely, bàbá tó yẹn pé òun gan bẹ lọ́run ni, kò lè sọ pé wá kó o darí lò máa ṣó ya wèrè. Mo mọ̀ yẹ́ rí ni.
Ṣé kí bọ̀bọ́ yẹn wá gbà á síṣẹ́ àbí kó má gbà?
Ṣé wá rí nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn ni pé, according to what you said, ṣe mọ̀ pé tá bá ní èmi kàn fẹ́ sọ bí opinion ti tèmi o, because ó lè ṣẹlẹ̀ sí mi náà, ó lọ́mọdé kárí láburú, kò sẹ́ni tí kò lè ṣẹlẹ̀ sí. Nítorí ẹ̀, when you are into a relationship, you are not okay, but ẹ ṣì ń manage and the love is there, don't say too much to your friends. Don't talk too much, especially nínú relationship. Má rí jẹ dáadáa, má lówó o, bọ̀ bó ṣe ń dùn yẹn, ó ń bí wọ́n nú, ó máa bẹ́ẹ̀ bàjẹ́ gbogbo àwọn ọ̀pọ̀ wá ní ìfẹ́ tó fẹ́ fẹ́ ṣe understand. So nǹkan tí mo kàn fẹ́ bọ̀rọ̀ yẹn ni pé nǹkan tó bá wà ní mind bọ̀bọ̀ yẹn tó bá fẹ́ ṣe fún un, tó bá yẹn pé lady yẹn ti ṣe ẹ̀wọ̀n, tó bá yẹn pé lady yẹn ti ṣe oore fún rí and he really wish to like do back for her, ó lè ṣe nísìnyí. According to what you said, ó ti lọ, ìta ti lè wọlé padà báyìí. Ìta ti ọmọ ọmọ aláìgbọràn náà tẹ́lẹ̀, tó bá ti lọ, ìta máa ń nà wálé ni. Ó ti wá pé fún.
Network ẹ ti Bad.
Kílẹ̀ sọ?
Network ẹ ti bad.
Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Ẹ̀ gbọ́ báyìí?
À ń gbọ́.
Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí ṣá? Can you hear me?
Yes. Yes, stay on the phone.
Can you hear me now?
Yes, we have somebody calling in. Can we pick up the phone? Like, hello?
Hello, ẹ kálẹ́, ẹ kálẹ́.
Can you hear me?
Ẹ kọ́ lẹ́jà.
Ọmọ yín ni o, Sami Tiny.
Sami Tiny, Boni, thank you so much for calling in.
Ẹ kúrẹ̀lẹ̀.
Yes, I'm with you. Hello?
Ṣé rí take lórí ọ̀rọ̀ yìí ni wípé?
Okay, okay.
Wọ́n ń gbọ́ yín. Take lórí ọ̀rọ̀ yìí ni wípé nǹkan tó pa gẹ́yìn bíbẹ̀ ni kò ní sùúrù àti ọ̀rẹ́ tó ń kó káàkiri. Ṣé ń gbọ́ mi?
Clearly.
Àwọn ọ̀rẹ́ tó ń kó káàkiri. Torí according to nǹkan tí gbọ́ bẹ́ẹ̀ yẹn sọ, òun tọ́lá as in is even using it to like hype the lady. Òun girl yìí love me. But irú ìfẹ́ tí girl yìí ní sí mi, èmi gan mi tiẹ̀ ní irú ìfẹ́ yẹn sí girl yìí. Mo love girl yìí lóòótọ́, but irú ìfẹ́ tí girl yìí lè ní sí mi o, ah, ìfẹ́ yìí pọ̀. So the guy is even using it to show like a sign of respect to her. Ṣé get? Ṣé ń gbọ́ mi?
Yeah, à ń gbọ́.
In the first place gan, ọ̀rẹ́ ẹ̀ gan, báwo lọ ṣe mọ̀? Báwo lọ ṣe mọ̀? Ṣe òun ló gbọ́n ló á ti mú ọ̀rẹ́ ọkọ ẹ̀ lọ bá àwọn ọ̀rẹ́. Òun gangan ní fúnra á ti mú ọ̀rẹ́ ọkọ ẹ̀ lọ bá àwọn ọ̀rẹ́. So òun ló see his fault sef, òun lè ọ̀rẹ́ lè penetrate sínú relationship wọn.
So what is your take?
Táìpó ti ṣọ́ọ̀kù lẹ́nu ni pẹ̀lú bí gẹ́gẹ́ bí àti àdìgbò ṣe ṣẹlẹ̀. Kí lẹ rí?
Do you want the guy to employ her, give her money, or use his connection to connect her?
Tó bá employ lady yẹn, they might not have any relationship except boss and employer relationship. Tó bá dẹ̀ fún lówó náà, kó fún lówó kó lọ. Connection ẹni mi ò ní agree pẹ̀lú
Okay.
that connection.
Thank you. Thank you very much.
The connection may turn out to be something else. Is either the employer or kó fún lówó.
Either one of the two.
Either one of the two, either kó employ ẹ àbí kó fún ní owó kó máa lọ fi start life tuntun, or kó dẹ̀ employ ẹ, kó má ní relationship mi àfi boss and employer relationship, ó tán.
Thank you. Thank you so much. I appreciate you, my brother.
All right, sir.
God bless you. God bless you. Thank you for calling in every time. I enjoy you. Thank you.
All right, sir.
All right. Go ahead.
Can you hear me now? Can you hear me now?
Yes.
Okay. Nǹkan tí mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé mẹ́tẹ̀ẹ̀ta ó wà lọ́wọ́ ọmọkùnrin náà. Tó bá jẹ́ pé ọmọ burúkú lọ́dọ̀ ti tẹ̀, definitely lady yẹn ló gbọ́rọ̀ ẹ̀ lọ síta. Àwọn ọ̀rẹ́ yẹn wọn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Tí ó bá yẹn pé o sọ tó o bá sọ fún wọn pé à máa ń béèrè owó lọ́wọ́ ẹ̀, kò kí ń fún mi. Wọn ò ní advice ẹ̀ pé kó lọ bá kó pé ta ló ń fẹ́, kí ló wọ̀. Bọ̀ nísìnyí báyìí, ó ti wá ṣẹlẹ̀, ó dẹ̀ ti ṣẹlẹ̀, ìta ti lè wálé padà nísìnyí, ó ti jìyà dáadáa, ó ti mọ bó ṣe rí nísìnyí. Ọlọ́run ti wá gbógo fọlẹ̀. Kí bọ̀dá yẹn náà kó má wàá ṣe pé àwọn náà ti wá ní agbára fún àlòjù. If you really wish to help her, ẹ ti jọ wà rí, ojú tó mọ ni rí kò lè sọ pé òun ò mọ ni mọ́.
Ó dẹ̀ ṣe.
Ó lè ṣẹ̀ṣẹ̀ anybody.
Ó ṣe bọ̀.
Ó ṣe dáadáa, kò ń ṣọmọ burúkú, kò ò bá wà burúkú lọ́wọ́, ọ̀rẹ́ ló kàn báyé ló báyé yẹn jẹ́, which is oyọ́ Ọlọ́run. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó dáa àti nǹkan tí ò dáa. If you really wish to help her, ó lè connect ẹ̀. Be Black kò mean anything, life goes on. Ó mọ, ó lè má mọ ìwà tó wù lọ́wọ́lọ́wọ́ báyìí, but ọmọ tó ti mọ̀ tẹ́lẹ̀ ni. Nǹkan tó ń ṣe tó fi di pé wá padà wá sínú ọ́fíìsì ẹ̀, wá sọ pé òun wáṣẹ́ wá sí company yẹn, Ọlọ́run tún fẹ́ lò ẹ̀ fún ni, àbí kó jẹ́ pé ìwọ náà tún wá fẹ́ be of help for her.
Thank you. Thank you so much.
You can connect her, you can connect her, kó bẹ̀rẹ̀ life, kóun náà get well, kó remarry, and you will be good. And if you wish, o lè gbà síṣẹ́, wàá limit eré ni, wàá limit bẹ́ẹ̀ ṣe mo máa ṣe ni, because nǹkan tá a ṣe ń sọ yìí náà ni feelings. Be Black, ìwọ náà sì lè ní kíní bọ̀ torí nǹkan tó ti ṣe tó ló ti bàjẹ́, kò ṣe ọmọ dáadáa mọ́, o lè máa wò, but ẹ̀kọ́ kó sì máa wá sí mind ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé o ò fẹ́ kan nínú contract, connection àti ibi iṣẹ́ náà ni, you can give her a huge money, jẹ́ kó lọ fi bẹ̀rẹ̀, like sit her down, because bó ṣe wà yóò ti máa wà depressed, because according to what you said, kò look good mọ́, ó ti máa wà depressed, like oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ sí. Sit her down, let know what she want to do. Kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ máa tajà ni? Ṣó fẹ́ máa lọ sí Dubai máa dín ni? Èló ni mo lè fún ẹ tó máa jẹ́ kó wà okay, tó máa get back to everything? So you understand? So that is my own take.
Thank you.
And may God bless everybody.
Amen. Thank you.
Bye.
Thank you. Thank you so much. That is Adoni. She has said her own view on that. That's our own point. So we'll bring up the next person now. Probably Oshogbo, you're ready for me. But before then, let's go home.
Àìmásìkò ló dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà.
Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ah. This is my brother, Bradley Oshogbo. Ṣé Tansun ni? Ṣé Suzuki ni?
Ṣé Peugeot ni? Ṣé Pijo Pijo ni? Ṣé Camry ni? Ṣé any luxury cars? Àti owó pọ́kú ó wà nílẹ̀. Proudly Òṣogbo for any kind of vehicle. We're coming.
Thank you.
Àti dé, a ṣì ń bọ̀ ni. We're coming there.
Bẹ́ẹ̀ni.
All right.
Thank you.
What is this?
Thank you. Be Black.
Baba?
Ní comment section, mo ti nickname show yìí Oríta Ọgbọ́n. Wisdom Point.
All right.
To me, yesterday my own opinions was I give a general opinion. But today, let me put myself in the situation.
All right. All right.
Adoni spoke well, and Samitani spoke well too. Life.
Who is calling?
It's ups and
Oh, who's calling him?
Hello?
Yeah.
Can you hear me?
You're paused now.
Nobody's calling me. Maybe it's the network.
Oh, okay. Maybe. Yeah, maybe. But we can hear you. Okay, now you're good now. You're good now. You're good now.
Okay. So life is ups and down, my brother. But this matter here, ó pín sọ́nà mẹ́ta. One for us, our audience, eh? One for the people in relationship, and the last one is for the person that bring up this topic.
This topic. Okay.
So let me treat the question first.
Audience. Okay.
Let me just say this. Hiring this girl is like inviting a trouble.
Okay.
They love each other, fine, but it's been a while.
Yeah.
You know, some like ìgbà míì ìrìn 3 seconds ó máa ń kó bá life èèyàn.
But there's this clause náà ń gbà mí tó máa ń sọ pé ah ló disvirgin mi, èmi mo disvirgin ah mi.
Ṣé Be Black, be Black.
Off.
In an African settings, the thing is no more. Forget virginity. We're still playing English role. Tá bá ti ń sọ pé virgin ni virgin kọ́. I will not lie to you. It's like we are putting bondage ourselves. Ah, èmi mo disvirgin ẹ̀. Definitely covenant kan wà. Kò sí covenant kankan. You do that with consent. Ẹ jọ reach agreement pa fẹ́ ṣe. You didn't force her.
Okay.
So there are some things ẹ má jẹ́ ká máa gbélé white western culture, ẹ má jẹ́ ká gbé wá. You understand? If you tó bá consider yẹn, á ṣe mistake. Reason tó ṣe yìí tí mo ṣe rò, on my own opinion, tí mo ṣe rò pé ó máa ṣe mistake ni pé now you are employing this your ex not even as a normal staff. She should either be a cleaner or office assistant. You understand? Because for someone to be collecting 200,000 naira per annum, so how much is he collecting per month? So that's like 18,000 plus. That's a cleaner. Ṣé you understand? And ọkùnrin lélẹ́yìí tí guy yẹn náà bá tún fẹ́ dalé ẹ̀rú kó kúkú má employ ẹ̀. You know the reason why our wife bring about a suggestion that bóyá kó connect was the way he presented the story to her.
What?
Kò ń ṣe pé ó dénú ìyàwó ẹ̀ náà o. You understand? If the best thing I will advise he do, say Proudly Osogbo said this, the best thing I will advise he do is this. Tó bá ní owó tó tówó kó fún un kó lọ fi establish ara ẹ̀.
Kì í ṣe gbogbo ọkùnrin náà ló máa ń fẹ́ kọ́ bá kó bẹ́ẹ̀ fún lówó torí kò mọ̀ bóyá tóun bá fún lówó yẹn kò ní lọ fi ṣe tó yẹ kó fi ṣe.
Ó ti wá òun ti clear conscience ara ẹ̀.
That's what I want to know. Conscience cleared.
Ó conscience clear. You understand? Tó bá ti lè tó, because number one, tó bá connect ẹ̀, they might still clash, still have something to do. Ó lè da iléeṣẹ́ rú, ó lè da ilé ẹ̀rú.
Tó bá dẹ̀ gbà síṣẹ́, kò lè máa bọ̀ láàárọ̀ kó expect kó kúnlẹ̀ kí òun as a boss. You understand? Are you with me?
Yes, 100%.
So no, that's it. Kò lè máa bọ̀ láàárọ̀ kó expect kó kúnlẹ̀ kí òun. And number two, ojú tó máa fi wora wọn in the office, kò lè sí ojú boss and staff because wọ́n ti date ara wọn rí.
Okay.
At Legacy Shines.
I think like not here.
You said I can employ your ex as a cleaner. No, I'm not saying a cleaner. I'm just a pinpoint on the salary scale.
Yes, that's what he's trying to say.
I'm talking about the salary scale for someone because that's 18,005 or something per month for it to make 200,000 per year, isn't it?
I'm not enough, but
Because if it's 20,000, that will be 240,000 at the end of the year.
But I remember he said 200K.
So 200K is not up to 20,000 per month. So, on my honest opinion is if tó bá fẹ́ help life ẹ̀ tó wò pé ex òun ni ó dẹ̀ like ẹ̀, she should, I mean, he should set her up with a reasonable amount of money. Let everybody go.
Okay. All right.
And the second one, let this one be a lesson for all of us too. A lesson. Because you said ọ̀rẹ́, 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 ọ̀rẹ́. Yorùbá ní ẹni tá a kọ́ níkà tó gbà, ìkà wà nínú ẹ̀ ni.
Tó fẹ́ ṣe.
Ó fẹ́ ṣe ni. If they push you, if you don't push yourself, nobody hurt you for that, nobody query you for that. Yeah, and for ẹni tó ti wà nílé náà, ẹni tó ti marry náà wà tá wà ní platform àtẹni tí ò ti marry. Yorùbá ní ẹran tí wọ́n so mọ́lẹ̀, òun ló máa ń já torí ìso. If you are married, don't seek advice from a single lady. Ẹni tó ti marry ẹgbẹ́ ni kò seek advice lọ́dọ̀ ẹ̀.
Bali Oshogo, thank you.
No, you understand my point.
Thank you. Yeah. Thank you much.
Yeah, so That's it.
I appreciate you, brother.
Yeah.
Thank you so much.
Thank You're welcome.
You know how we do it. Don't go anywhere. Thank you so much.
Thank you.
Thank you.
Respect.
Ẹ̀dá tó mọ̀ ṣe màmá tó ṣùpá lọ́rọ́ torí èmi la rí o, ara mi ló mọ̀ wá.
Hey. Okay, Bella. Bella.
Tó la gbé wọlé o.
Tó mọ̀ ṣe òkùnkùn, ó dákun màmá tó ṣùpá lọ́rọ́ torí èmi la rí.
Orí tó yàrá ló mọ̀la.
Hey. Hey.
Ẹ jẹ́ n sáré gbé láti
Afẹ́fẹ́ ayé.
Ah,
Wọ́n ṣe bí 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 bìrìbìrì láyé.
Mama, ẹ ra mà. Ọjọ́ mẹ́ta.
Ẹ kú ọ̀lẹ́ fún ètò.
Àwọn family nǹkan.
Àdúpẹ́ fọlọ́run. Báwo ni weekend yín o?
Jàre, a ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ weekend lọ́la náà ni. Ọlọ́run ṣàánú. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ èní náà ni.
Èmi ilẹ̀ bí
Náà ni. So, kí ni ẹ bá fẹ́ bá a dá sí láàrin ìṣẹ́jú kan sí kejì?
ẹ kú ètò. Alright. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ kọ yìí, is it okay to employ your ex into your company? Anyway, first of all, màá sọ pé nǹkan tá a ti pè ní ex, that's past tense.
Ṣé ẹ mọ nǹkan tí ó bá wá ṣá? Sórí bá wá.
Ẹ̀hẹ́n, okay, bóyá kí n gbọ́ sórí yẹn náà.
Ẹ jẹ́ kí n sáré yànnàná story yẹn torí àwọn tó ṣẹ̀ join wa. Wemi please, are you there? Arákùnrin kan wà pẹ̀lú arábìnrin kan ní school. Arábìnrin nífẹ̀ẹ́ arákùnrin gan. Ìfẹ́ tí arábìnrin yìí tó ní sí arákùnrin yìí, arákùnrin yìí náà jẹ́wọ́ ní pé òun ò nífẹ̀ẹ́ yẹn. Ó nífẹ̀ẹ́ o, but ìfẹ́ yẹn ò tó tarábìnrin yẹn. Arábìnrin yẹn tó rẹwà gan, tó fine. Nígbà tó yá, àwọn ọ̀rẹ́ ẹ̀, arákùnrin yìí ló tún wá disvirgin arábìnrin. Ṣẹlẹ̀ mọ́ báyìí máa ń sọ ńlẹ̀ Yorùbá pé ah, tó disvirgin máa fẹ́. Ṣó yé yín?
Bẹ́ẹ̀ ni, a máa ń sọ bẹ́ẹ̀.
A máa ń sọ bẹ́ẹ̀, a dẹ̀ fẹ́ràn ẹ̀ gan, àgàgà obìnrin wọ́n like kíní yẹn gan. Mi lè dédé fílẹ̀ bẹ́ẹ̀ yẹn náà.
I appreciate it.
Virgin mi, òun ló ṣe kinní kan. Àwọn nǹkan tí ò mean. Lọ́rọ̀ kan ṣáà, to cut the long story short, àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n lọ ń kùn sí létí pé ṣé n tó ń fẹ́ ni, ṣé n tí ò lè fún ẹ ₦1 bó ṣe dáa tó yìí, ìwọ tó yẹ kó máa flaunt beauty ẹ, kó máa flaunt ẹ. Kò pẹ́ kò jìnnà, ó bẹ̀rẹ̀ sí ní fárákùnrin yẹn gangan ní attitude. Ìyẹn wá lọ, ó tún mú àwọn èèyàn lọ bẹ́ẹ̀ nínú school pé ah, kò dáa. Arákùnrin dẹ̀kẹ̀rẹ́ ànáyé wà. Arákùnrin náà jẹ́wọ́ fún wa nínú email tó send yìí pé lóòótọ́ òun ò fún ní chance torí pé gbogbo nǹkan tó wà lọ́pọlọ òun was really focused on more on making money because I had a really huge business idea then, plus I was in my final year. Nígbà tárábìnrin yóò ṣàgbà, bọ̀bọ́ yẹn dẹ̀ jẹ́wọ́ fún ọ, ó ní, "But in all honestly, I did love her so much too." Ó jẹ́wọ́ pé òun náà nífẹ̀ẹ́, but kò tó tarábìnrin yẹn. Lọ́rọ̀ kan ṣá, wọ́n yí ọkàn bọ̀bọ́ náà, wọ́n yí ọkàn bèbí náà padà sí bọ̀bọ́ yẹn. Gbà tí bọ̀bọ́ yẹn bẹ́ẹ̀ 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 tó ráwọn èèyàn tó gbọ́, wọ́n filẹ̀, ó bá tiẹ̀ lọ. Fast forward to 2001, January 2021. I currently own a multi-million naira company in Lekki with a staffing agent of up 100 people working under me. And each one of them is getting 25,000, 85,000 per annum. And I need a position currently. Guess who came in for the interview? The lady. Meanwhile, then the guy cannot find the lady no more. They were looking for her everywhere. Like, okay. And the guy states here, the last time I saw her, the last time I heard about her, her sister told me she's one of the biggest lady, the biggest chick in Lekki. Go to Dubai and come back anytime she wants.
Biggest. Wow. Like seriously?
All right. So now, guess who came for the interview? That person everybody is thinking she is the one. So I pretend I didn't know her for the interview to go smoothly. She waited for me at the gate and kneel down in front of everybody, start begging me. People were thinking she was begging me to hire her, not knowing that there's another behind it. I was embarrassed. So I had to lift her up and we went to the eatery and I can see